Olórí oko orílẹ̀-èdè yìí, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, inú ẹ̀ kò dùn rárá o sí ìyàwó gómìnà àná nípínlẹ̀ Ondo tó tún jẹ́ alága fún gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá lánàá, ìyẹn olóògbé Olúwarótìmí Akérédolú. Opó ẹ̀yún ìyàwó ẹ̀, arábìnrin Betty Anyanwu Akérédolú, òun là ń sọ nípa ẹ̀ o. Inú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò má dùn sí màmá náà lórí ọ̀rọ̀ tí ó sọ nípa ìjọba Tinubu, èyí tí ó jẹ́ kí àwọn ọmọlẹ́yìn Tinubu kan ká máa sọ̀rọ̀ sí obìnrin náà wípé kí ló wá dé tó fi lè sọ irú nǹkan bẹ́ẹ̀ ládùúgbò bí ọkọ ẹ̀ àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe súnmọ́ra wọn àti ipò tí ọkọ ẹ̀ tó dì mú nínú ẹgbẹ́ òṣèlú APC kó tó di pé ó kú lójijì. Ǹjẹ́ kí ni ìyàwó Akérédolú sọ tó ń bí Tinubu nínú? Ó mà ní ọ̀rọ̀ ààrẹ ilẹ̀ Amẹ́ríkà, Ààrẹ Donald Trump, tó ń dúnkòkò láti kó àwọn sójà wọ orílẹ̀-èdè Nàìjíríà láti wá gbèjà àwọn Kìrìsìtẹ́nì àti láti pa gbogbo àwọn afẹ̀míṣòfò tó ń da Nàìjíríà láàmú. Ẹ rántí pé ní ọ̀sẹ̀ tó kọjá, ìyún ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún, ìní Donald Trump ìlú máa ṣe ìlérí wípé òun yóò kó àwọn sójà wọ orílẹ̀-èdè Nàìjíríà láti wá dá síríà fún àwọn afẹ̀míṣòfò, nítorí tó ní àwọn Kìrìsìtẹ́nì nìkan ìní wọ́n ń fẹ̀mí wọn ṣòfò ní Nàìjíríà, tó sì ní bí Tinubu ò bá gbé ìgbésẹ̀, òun yóò kó sójà wọlé, àti pé àwọn yóò tó fi àwọn òfin kan de Nàìjíríà, táwọn yóò dá àwọn ìrànlọ́wọ́ táwọn ń ṣe fórílẹ̀-èdè Nàìjíríà, táwọn yóò dá dúró. Ṣá o, nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, mínísítà ọ̀rọ̀ òfurufú lórílẹ̀-èdè yìí, èèyàn Minister for Aviation, Amòfin Festus Keyamo, ń ṣe inú ọ̀rọ̀ tó kọ sórí ẹ̀rọ ayélujára ló ti fọ̀rọ̀ ránṣẹ́ sí Donald Trump wípé láti nǹkan bí 30 ọdún sẹ́yìn nínú òun ti ń ṣiṣẹ́ amòfin, òun sì jẹ́ Kìrìsìtẹ́nì tí ìgbàgbọ́ òun kò yẹ̀ nínú Jésù. Kódà ó lóun ti gba àmì ẹ̀yẹ rí lórí pé òun ṣe dáadáa nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Amẹ́ríkà, tó sì ní òótọ́ ọ̀rọ̀ tí òun fẹ́ sọ fún Donald Trump ni wípé kì í ṣe àwọn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bó ṣe ń sọ. Òun ní bá ṣe ń pa Kìrìsìtẹ́nì, iná ń pa Mùsùlùmí náà. Kódà Festus Keyamo jẹ́ kó di mọ̀ pé ká níbẹ̀ lórí báwọn Kìrìsìtẹ́nì nìkan náà ń pa ni, onírú òun yìí náà, àwọn ò ní dákẹ́, àwọn yóò pariwo síta, àwọn yóò sì tú àṣírí wípé Kìrìsìtẹ́nì nìkan náà ń pa. Ṣùgbọ́n tó ní òdodo ọ̀rọ̀ òun ni wípé àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ni làwọn afẹ̀míṣòfò náà pa, tí ọ̀rọ̀ ẹ̀sìn ẹnikẹ́ni kò kàn wọ́n rárá. Ọ̀rọ̀ ìmọ̀ ni ìyàwó Akérédolú ló máa rí tó fèsì sí, tó sì lọ sọ̀rọ̀ burúkú sí Festus Keyamo. Ó wá jẹ́ kó di mọ̀ pé òdodo ọ̀rọ̀ òun ni Trump ti sọ. Ó láwọn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa. Kódà ó ní àpẹẹrẹ ó ní ti bí wọ́n ṣe kọlu ṣọ́ọ̀ṣì St Francis Catholic Church tó wà ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo lóṣù kẹfà ọdún 2022. Ó lápẹẹrẹ ipá àwọn Kìrìsìtẹ́nì náà ń parẹ́. Bẹ́ẹ̀ ló tún ní àpẹẹrẹ sì tó wà káàkiri ilẹ̀ Yorùbá táwọn afẹ̀míṣòfò náà ń ṣọṣẹ́, ká tó sọ ti ilẹ̀ Haúsá, tó sì ní ìjọba ẹlẹ́tàn àti ìjọba rádaràda ní ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ yìí ló mà ló ń bí Tinubu nínú, bẹ́ẹ̀ ìní ó ń bí wọn nínú iléeṣẹ́ ààrẹ náà, tí wọ́n sì ní wọ́n kàn ń wo ìyàwó Akérédolú níran nítorí bí ọkọ ẹ̀ ṣe jẹ́ sí Ààrẹ Bọ́lá Tinubu àti sí ẹgbẹ́ òṣèlú APC.